Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button? Ẹ wo boot tí mo kó sí. Ẹ like boot mi. Abẹ́rẹ́ bí mo ṣe múra ni. Bí àwọn Gẹ̀ẹ́sì alẹ́ ní ẹ̀gbẹ́ títì. Abẹ́rẹ́ ẹ wo boot tí mo kó sí. If you are new here, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every single one of you guys. Don't forget to patronize your baby girl. I have beautiful blended wigs. There's a promo going on. You buy five hair, you get one free. You buy 10 hair, you get two free. Thank you once again, guys. And I have new designs and beautiful, beautiful hairs, new design. Irun Yakpa. Thank you guys for once again. I love you all. Let's get into today's gbebo. And then, congratulations to Baami Ooni of Ile-Ife. Is a double congratulation. Is a blessing upon blessing, blessing upon blessing. Congratulations to Baami, to the palace of Onitsha. Kò lè yé yín, mi ò ní bẹ́ẹ̀. Let us begin ni o. We are going to start with Odunlade, our actor, Odunlade Adekola. Odunlade Adekola's father's burial. I'm sure you've all seen that video of one of the actresses. A lot of, you know, he's an actor, so a lot of his colleagues, male and female, actresses and actors, were all present there, wakekeeping, after party. They were all present at that party. Now, particularly, it's not as if people were targeting Eniola Ajao, but I think because of a video of her, people saw a video. Wait, bí ẹ ti rí video yẹn, sáré wo video yẹn náà. Apart, she was looking very suspicious in that video. Although some people, even you can see that the book that she was presenting, look at her facial expression. The book she was pretending to be reading was even upside down. Ẹ mọ̀ kíyàn máa yọ́yàn wò, ó ń yọ́ ìyàwó Mummy K, ó ń yọ wò, ó ń yọ wò, kíyàn máa yọ́yàn wò. The book she was pretending to be reading was upside down in that video. You can see it. And look at her facial expression. Wá ti mọ̀ wípé it is not a news that there was something between she and Odunlade Adekola, that even that relationship almost destroy Odunlade Adekola's marriage. The relationship with her almost destroyed that marriage. Ọlọ́run ló ní pé marriage yẹn ò ní destroy. Dọ́là dọ́là dẹ̀kẹ̀rẹ̀ kò ní destroy. Wọ́n bára wọn kalẹ̀ torí àmọ́lẹ̀ tó máa mọ́ lọ́la, ṣùgbọ́n nǹkan bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí ìgbéyàwó Ọdúnládé Adékọ́lá àti Mummy K o. Anyway, it is not a news that obvious, yes, everybody knows that Ọdúnládé Adékọ́lá àti Ẹniọlá wọ́n ní wọ́n fẹ́ra wọn, wọ́n ń dóra wọn gidi gan, tó jẹ́ wípé the news was Ẹniọlá lóyún, Kì í ṣe oyún kan àbí méjì àbí mẹ́ta fún Ọdúnládé Adékọ́lá tó ń ṣẹ́ oyún fún. We got to know wípé through Ọdúnládé Adékọ́lá ni Ẹniọlá Àjàó gan ṣe wọnú industry yẹn. Ó dà pé kan náà àwọn ọmọọṣẹ́ Ọdúnládé Adékọ́lá ni kíyẹn tó bẹ̀rẹ̀ sí ní máa kí bọ̀rọ̀ kí ẹ̀ kó tó máa bẹ̀rẹ̀ sí ní máa túsítúsí. Anyway, ìyẹn ò nítumọ̀ pé bóyá Ọdúnládé Adékọ́lá nìkan ni Ẹniọlá ń fẹ́ o, àbá gbogbo wa la mọ̀ yẹn. Ṣùgbọ́n she has this thing, whatever relationship that she is doing with his wife is ojú ayé afẹ́ ayé, is ojú ayé afẹ́ ayé. Now some people were like, then why did she even go? Pé kí ló dé tó ṣe lọ sí party yẹn nígbà tó mọ̀ pé ìwọ àti bọ̀bọ́ yìí, ìyàwó ẹ̀ máa wà ń bẹ̀, ìwọ àti bọ̀bọ́ yìí ẹjọ́ ń dóra yín, ẹjọ́ ń fẹ́ra yín? Ọ̀dọ́ Ọdúnládé Adékọ́lá ti ṣe ìlérí fún ìyàwó ẹ̀ pé òun ò fẹ́ mọ́ o. Ó jẹ́wọ́ fún ìyàwó ẹ̀ wípé bẹ́ẹ̀ ni òun fẹ́, ṣùgbọ́n òun ò fẹ́ mọ́. Scandal yẹn ó big gan nígbà yẹn. Ọlọ́run ni kò jẹ́ kí marriage ẹ̀ kó dàrú nítorí Ẹniọlá Àjàó, because Ẹniọlá Àjàó gbé bẹ́ẹ̀dì lọ ni. Ẹniọlá Àjàó kò ṣe ipe kó máa jí ìfẹ́ lábẹ́lẹ̀, ó fẹ́ máa jí ìfẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. If you look at some of the posts that some bloggers, especially on TikTok, are posting, when they post her where she's dancing or spraying money or ibi tó ti jókòó yẹn, they are writing Ọdúnládé Adékọ́lá's wife. They are calling her, they are labeling it, titling it that wife, she's not his wife. Bẹ́ẹ̀ ni scandal yẹn jáde pọ́n jọ ń fẹ́ra wọn, jọ ń dóra wọn. Ó possible, èmi o, based on my own gbéborun o, Ọdúnládé sì ń yọ Ẹniọlá dó, ó sì ń yọdó. You cannot be thinking, kí ló dé tẹniọlá ṣèṣì ń fún Ọdúnládé ní òbòdó? Ó yẹ ká béèrè. Anyway, according to Eniola, she said she was not looking at the wife with a bad eye, so wípé òun jẹ́yàn kan tóun ṣe kí ni, òun shy, ojú máa ń tì òun, pé òun jẹ́yàn kan tó yẹ pé òun shy, that she's a very shy person, that she's not look. According to that video that we all saw, her statement was that according to èèyàn kan tó mọ̀ tó pè mí pé kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, ojú ń tì í ní o, kò fojú burúkú wò ó, ojú ń tì í ní o, kò wọ́n bó ṣe máa gbéra ẹ̀ níwájú Mummy K o, wípé kò ń ṣe nǹkan táwọn èèyàn rò, kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, kì í ṣe pé ó fojú burúkú wo ìyàwó Ọdúnládé Adékọ́lá báwọn èèyàn ṣe ń gbé kiri. Mo ní òkè, kò sí wàhálà, ìyẹn ò ní kémi má ṣe gbé borun tèmi. Truly, some people are even blaming her that why did she go to that, pé she was doing, ó ń fi àyà gbangba tó fi lọ sí party yẹn, wípé kò yẹ kó lọ sí party yẹn, that it is a disrespect, she is indirectly disrespecting the wife by her going to that party. And I'm like, no, me, I don't think so, because that party is more or less an industry party. Ọdúnládé Adékọ́lá ò kéré nínú industry náà tó máa wá ṣe òkú bàbá ẹ̀ tí ẹni tó ti jẹ́ ìkan náà àwọn ọmọọṣẹ́ ẹ̀ rí tẹ́lẹ̀ rí tí ó wà ní wà níbẹ̀ nígbà tí gbogbo industry wọn wà ní ibẹ̀. So ó ní legitimacy for her to be there because it is an industry. Ojúlódé odidi Ọdúnládé Adékọ́lá ó ń ṣe party àbá àwọn industry wọn wà ń bẹ̀. Ká ní pé irú party bí àbí birthday ọmọ ẹ̀, àbí birthday títí ẹ̀, àbí birthday ìyàwó ẹ̀ la lè máa sọ wípé okay, àbí bóyá òkú ìyàwó ẹ̀, bóyá màmá ẹ̀, bóyá party yẹn, bóyá ó jẹ́ bóyá bí òkú, bóyá ìyàwó ẹ̀ ló ń ṣe nǹkan, àwọn ẹbí ìyàwó ẹ̀ ló ń ṣe nǹkan, la lè sọ wípé bóyá kó òun ò gbọdọ̀, kí ló fẹ́ lọ ṣe níbẹ̀? So wípé ó wà níbẹ̀ yẹn, ó sì ṣe kínní, ó sì ṣe é gbọ́, ó ṣe é gbọ́ nítòótọ́. Ó sound bákan lẹ́ni tó mọ̀ pé òun dó ìyàwó ẹ̀ tí wàá wà níbẹ̀.
O tún wá lọ ń náwó fún, o tún wá lọ ń jó lójú àgọ́ pẹ̀lú ẹ̀, o tún náwó fún ìyàwó ẹ̀ yẹn lẹ́ni tó mọ̀ pé òun dó. And yes, ó ti disrespect ìyàwó ẹ̀ rí dáadáa tó ń ti jà nígbà yẹn, tó ń ti jọ jà lórí oyún kò ṣe oyún. Wọ́n ní tó bá lọ sílé Ọdúnládé Adékọ́lá gan, kì í fẹ́ máa kí ìyàwó ẹ̀. Tó bá rí ní location, kò ní kíyàwó ẹ̀, á máa ṣe gbọ́nkú gbọ́nkú bẹ́ẹ̀ ni wípé àjọ ń fẹ́ ọkọ kan náà ni. That she's rude and disrespectful to that woman, aside from they meeting at that party that day and she acting innocent, that she's not innocent like that o. Mo ní bẹ́ẹ̀ ni nítòótọ́, because gbogbo ara mọ scandal yẹn nígbà yẹn nítòótọ́. That her facial expression gan ó wà ńbẹ̀. Truly, truly, she is not as if she really likes the wife dénúdénú. Kò like ìyàwó ẹ̀ dénúdénú. Bóyá nítorí pé marriage wọn ò wá scatter pẹ̀lú gbogbo nǹkan tó ṣe ni o, kò yé wa o. Torí ìyàwó ẹ̀ kọ́ ló ní kó máa lóyún, kó lọ́ọ́ máa ṣẹ́ oyún fún. Ìyàwó ẹ̀ kọ́ ló sọ bẹ́ẹ̀. Kó wá sínú industry, kó jẹ́ ọmọ lẹ́yìn ẹ̀, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún lóbòdó. Ó ti gbàgbé pé wọ́n nìkan kọ́ lòun ni lòun fún lóbòdó, òun fún lóbòdó tó dá ẹ̀sẹ̀ lẹ́ni tí ò ní ẹ fẹ́, bìkọ́ ká ní kó fẹ́ fẹ́ ni ó yẹ kó ti fẹ́ ẹ. Ẹni yẹn, Ọdúnládé ò ní ẹ fẹ́, ó dẹ̀ ń ṣe kí ni, òun gbóbò fún, ó dẹ̀ ń lóyún, ó dẹ̀ ló ń ṣẹ́ oyún fún. Ìyàwó ilé ẹ̀kọ́ ló kó bá ẹ. The fact pé marriage yẹn kò scatter dọ̀la, inú ẹ̀ ò dùn sí. She wants to be his wife nítòótọ́, ká má parọ́ o. Ká bá ní ká sọ òótọ́, ká yọ sentiment kúrò, nítòótọ́ ni, nítòótọ́ ni. Gbogbo story that she's shy o, she's not like looking at him, she's just shy, she's not like that o, kò fojú burúkú wo, ó kàn jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó wà shy ní, ojú máa ń tì í ni. Nínú fẹ́jẹ̀ pé kò mọ̀ pé kámẹ́rà máa gbé òun pẹ̀lú bó ṣe ṣojú yẹn, ó fìwé kan kẹ́ ojú. It's not as if you are seeing the woman for the first time. You are not seeing the woman for the first time. You have rapport. In fact, you ó ti jẹun nílé woman yẹn rí, tó dáná fún ẹ, tó jẹun rí nílé ẹ̀. Kì í ṣe ṣé tó bá fẹ́ wá ṣáì, ṣé ìyàwó Ọdúnládé Adékọ́lá ló wá ní lòún tijú ẹ̀ lẹ́ni tó jẹ́ pé kì í ṣe pé bóyá òun rí for the first time. She's not seeing the woman for the first time. That is not the first time that she's seeing the woman. Ìjà lè ti dé o, ṣùgbọ́n kì í ṣe pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń rí woman yẹn for the first time. Ó ti lọ lé wọn rí dáadáa, tó ti jẹun lé wọn rí dáadáa. Kì í ṣe pé bóyá ó jájòjì, kò ń ṣàjòjì ẹ̀ rárá àti rárá. So kí irú shyness wo nìyẹn? Ah, Eniola, look for another excuse. Kò sọ̀rọ̀ nínú yẹn. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product o, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big woman hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o.
Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pè lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product, this is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o, irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra woman hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mò ń fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell. Honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Let's quickly do this very simple amebo. Ṣé rí nígbà míì, èèyàn téèyàn bá fọ̀rọ̀ lọ̀ ní ìgbà míì, àbí èèyàn téèyàn bá pè léèyàn téèyàn, téèyàn bá fọ̀rọ̀ lọ̀ ọ̀ràn nígbà míì, it can make and break someone o, honestly speaking. Now, this is the story of a lady with Toyin Aimakhu that happened recently, ongoing at the moment anyway. Fún ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ understand the story yẹn, tẹ́ ẹ̀ ń pè mí lé lórí, ẹ wá gbọ́. Toyin just did a movie and she want publicity for it. Normally, that is gbogbo àwọn actors, actresses tó ń bá ṣe movie, they want publicity for it. They can either use content creators, bloggers, motivational speakers, blah blah blah, like that, like that, promo, advert, bang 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 bang, accepted, normal. A lot of people support her, fine. She reached out to a lady they call her Celebrity Housewife. She has her own followers. She does this Sunshine Ladies content on TikTok. So Toyin reached out to her that can she come and do meet and greet with her. That a lot of people message her that she's a supporter of her. That is, that celebrity lady is a supporter of Toyin Aimakhu. So Tóyìn ní pé àwọn èèyàn tó bá support òun, òun fẹ́ reach out sí wọn, blah blah blah, kàn ṣe meet and greet. So people recommended this celebrity lady. So Toyin reached out to her and asked her if she can come and do meet and greet with her, which the lady said yes, and then she went. Toyin invited her to a movie premiere, which the celebrity lady went. They went to do the meet and greet and everything. Meanwhile, they did not discuss anything about money. The celebrity lady did not ask Toyin for money. There was nothing. It was not like a job that was, "Èló lẹ máa fún mi? How much will I give you? How much will I pay you?" There was nothing like that. She did not discuss money with Toyin. When she went for the meet and greet, that one asked her if she can do kí ló ti ń pè. She said yes. No, when she went for the movie premiere, that one asked her if she can do meet and greet. The lady said yes. So she went to do the meet and greet with her and everything. The lady did not ask Toyin for money, nor did she discuss anything money with Toyin. Kẹ́ máa gbọ́ o, listen very well o. Meanwhile, when everything was said and done, Toyin asked her for her account to give her money. The lady answered Toyin back and said, "Ah, no, I'm not doing this because of money, that Toyin should leave money, that she wants to come, that she will even have time, that she wants to come and visit Toyin. Òun fẹ́ wá rí Toyin gangan ni, pé rárá rárá, kan fowó sílẹ̀, òun ò ṣe nítorí owó, òun fẹ́ wá rí wọn gangan." Toyin now said, "Okay, no problem." Gave her her address, her matrimonial address. Toyin, that was very wrong, because according to you, you said you gave her your address níbi tó ń gbé, tí wàá tọ́kọ àtàwọn ọmọ ẹ̀ ń gbé. Ìyẹn, in fact, mi ò mọ o, mi ò mọ bí ẹ ń torí pé bí inú Tóyìn bó ṣe open nígbà míì, it could be, but that was very dangerous for you. Orí social media ló ti pàdé ẹni yìí, ó wá fún un ní àdírẹ́sì ẹ ní ilé tó ń gbé pẹ̀lú ọkọ ẹ, pẹ̀lú àwọn ọmọ ẹ. Ah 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 ah. It's true, celebrities need to set boundaries, yes, because of see finish and security wise, because you are nice. According to Omo, Toyin is very accessible. Ọmọ, according to her pé ọmọ àtàpà dìde, àtàpàtà àbí àtàpàtà dìde ni. So nítorí pé tètè tí wàá ga nísìn, does that mean pé kó má wàá relate pẹ̀lú àwọn tó jẹ́ wípé àwọn náà upcoming? That's why she's relatable, because she ó mọ ibi tóun ti ń bọ̀, ó mọ ibi tóun ti ń bọ̀, tóun fi wá débi tó dé yẹn. Now, èèyàn, she offered you money, you said no. You said no and say you want to come and visit her gangan, pé o fẹ́ wá rí wọn gangan ni. Ìyẹn dẹ̀ fún ẹ ní address péjọ báyìí báyìí tẹ pick pé kó o máa wá. You did not go. She did not go. Then this same celebrity lady now, I think, is a friend of one guy on TikTok, is a content creator, Akeem. Ó wá ro ẹjọ́, bóyá ó ro ẹjọ́ fún Akeem ní o, or wọ́n kàn jọ sọ ọ̀rọ̀, bí àwọn jọ ń sọ̀rọ̀, according to wa pé àwọn kàn jọ ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ débẹ̀ that, "Ah ah ah, ọ̀rẹ́ mi, o ti máa lówó gan, you have money now o. Ah, you that you went to go and do all this work that you are doing these days, you and Toyin Aimakhu, ṣebí you went to go and do this thing, owó gidi máa ti wà lọ́wọ́ ẹ o." Ìyẹn bá ní, "Àràrà o, kò sówó o, wọn ò fóun lówó o, òun ò rówó kankan o." Ah, ò rówó kẹ̀. Ẹni tó sọ̀rọ̀ fún tàbí tó fọ̀rọ̀ lọ̀ tàbí tó ń jọ sọ̀rọ̀ náà, bóyá ó sọ fún yẹn kó bọ́ta kó wá ro ẹjọ́ yẹn níta ni o, kò yé wa. That one just came outside, did not hear from Toyin side o. She like o gbọ́ ọ̀rọ̀ ibì kan. We already said this year, We listen, we don't judge till we hear from the other party. We've done those mistakes past. That's why we gave our, according to our Gbeborun, as the chair lady of all this Gbeborun association, for this year, we listen, we don't judge till we hear from the next person. You heard from one side, you did not hear from Toyin. You could just message Toyin, "Ah, Sister Toyin, bye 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 ni mo gbọ́." Toyin will reply. She's down to earth like that. You did not hear from Toyin. You just, the guy just, ọkùnrin la ọkùnrin o, for that matter o. That one just came out, did a show and start dragging Toyin. Dragged her, abuse her to the extent pé ó pe Tóyìn, ó pe gbogbo, ó kó wọn papọ̀, ó pè wọ́n ní ẹranko, ó pe Tóyìn lẹ́ranko, animal, ó pè ní ẹranko lórí kíni? Ah ah. On top say wetin? Well, Toyin came out to say her own side of the story. Mo béèrè account, ó sọ bó ṣe mọ̀ ọ́. I asked for her account number. She said no, that I should not give her money, that she's not doing that because of money, that she even wants to come and visit. Toyin even said she had already, that she had like maybe $200 or $300 at home, that she already made up her mind that when she come to visit her, she will give her that ṣe whether $200 or $300. Níjọ́ tó sọ pé òun máa wá, pé òun fún ládírẹ́sì, kódà òun fún ládírẹ́sì ibi tí ọkọ òun fún òun sí, tóun ń gbé pẹ̀lú ọkọ òun àtàwọn ọmọ òun. But this lady did not come. So you did not ask her for money when she contacted you. You did not ask her for money. There were nothing like agreement. She asked you for your account number because Tóyìn believe pé ó yẹ kóun fún ẹ, ó béèrè owó lọ́wọ́ òun tòótọ́, ó yẹ kóun fún ẹ lówó. Ó mẹ̀ Tóyìn mọ ẹ̀tọ́, ṣùgbọ́n ó sọ pé rárá, kó fowó sílẹ̀, owó ò ṣe nítorí owó, ìwọ fẹ́ wá rí i. At the end of the day, that is, at the end of the day, will Toyin want to come across this lady? Will any other celebrity even want to have anything to do with this lady? Because ẹni tó lọ fọ̀rọ̀ lọ, ẹni tó lọ fọ̀rọ̀ lọ, òun ló bà gbogbo ọ̀rọ̀ jẹ́ fún o. Although there's been apology, everything has been settled. Toyin, they say Toyin even blocked her and that guy, which me I support. Tó bá jẹ́ mi náà ni, I will block her. I've forgiven her. I'm forgiving the person that she went to talk to, she went to narrate to, that came out to abuse me and drag me without hearing my side of the story. I will forgive that one and I will forgive her as well. After all done, I will block and then I will limit the way I am accessible to fans. Where Toyin said she will limit how she is accessible. Tó bá dọ̀la tí òun ọ̀bá wà accessible sáwọn fans mọ́, kọ́ má sọ pé bóyá òun proud àbí òun ní ìgbéraga o. Nǹkan tó fà lélẹ́yìí o. Tó bá dọ̀la tóun ò bá dáwọn èèyàn lóhùn mọ́ àbí tóun ò bá ṣe oore mọ́, kọ́ mọ̀ pé nítorí nǹkan báyìí tó ti ṣẹlẹ̀ ní o. Tó bá dọ̀la tóun ò bá ṣe oore mọ́ o. And ní tòótọ́, I feel her and I understand her. Tó bá jẹ́ pé mi náà ni, àbí how can you call me ẹran oko? Ó wà ní ibẹ̀ ni tó rojọ́ fún, ó bẹ̀rẹ̀ sí ní pé Tóyìn ní ẹran oko. Ó ò tètè immediately kó correct ẹ̀. Ìgbà tó o ro ẹjọ́ fún, ṣé o ro ẹjọ́ fún pé kó bọ́ta kó wá ṣe ṣóòlé lórí ni, kó wá drag Tóyìn fún ẹ̀yìn? Immediately tí guy yẹn bọ́ta, tó bẹ̀rẹ̀ sí ní ṣe show, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, I believe the celebrity lady is supposed to contact her friend immediately. "Ah, no, no, I did not tell you to come outside and do show on it now. Mi ò sọ fún ẹ pé kó ba lè bọ́ta. Because according to you, you said you did not tell anybody this issue. And you did not tell him for him to come out and talk about it or for him to come out to drag Toyin. Ó sọ fún pé kó bọ́ta kó wá drag Toyin. Kí wá ló wá ru ẹjọ́ funfun? Ok, ẹ kò jọ sọ̀rọ̀ ni, ẹ sọ̀rọ̀ débẹ̀.
O ò dẹ̀ sọ fún pé kó bọ́ta kó wá ṣe show lé lórí tàbí kó bọ́ta kó wá máa bú Tóyìn. Ṣùgbọ́n ìgbà tó ń ṣe show yẹn, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ in secret, tó bẹ̀rẹ̀ sí ní bọ́ta, tó bẹ̀rẹ̀ sí ní tú ọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí ní bú Tóyìn, ó yẹ kó immediately ló yẹ kó ti sáré correct ẹ pé, "Ọ̀gbẹ́ni, mi ò sọ̀rọ̀ yìí fún ẹ," kó bọ́ta kó rojọ́ lé lórí náà. Báwo mo ṣe sọ̀rọ̀ fún ẹ ní in private and then you brought it outside in public? But she did not do that until Toyin came out. People started dragging Toyin until Toyin came out to say her own side of the story pé, ah, because the guy was calling Toyin olè, calling her thief, ipe ẹranko ni, that she used that celebrity lady. And meanwhile, that was not what happened. That was not what happened. Kẹ́ ẹ wo bí oore ṣe slip mọ́ lady, celebrity lady yẹn lọ́wọ́. Kò bá fi Tóyìn, kò bá fi dìde, kó fi ga. Ẹ wá wo ẹni tó lọ ro ẹjọ́ fún, ẹ wá wo bó ṣe wá da gbogbo ọ̀rọ̀ jẹ́. Ẹ wá wo bí yẹn ṣe wá lé oore yẹn lọ. Ẹni tó lọ rojọ́ fún in secret, look at how that one, ẹ wo bí yẹn ṣe jẹ́ kó miss oore yẹn. Ẹ wo bí yẹn ṣe jẹ́ kó ṣe kí ni, kó miss oore yẹn. Me, I even understood what she did pé, ah, mi ò ṣe nítorí owó, mo fẹ́ wá rí yín ni. That is, kì í ṣe pé mo fẹ́ kẹ́kọ̀ọ́ fún mi lówó kí n lọ bẹ́ẹ̀. Mo fẹ́ close mọ́, at least from there, bóyá ó máa fi ẹ́ sínú eré ni o, bóyá ó máa ní help kan tó máa ṣe fún ẹ, tó máa jẹ́ pé nǹkan tó máa jẹ lọ for life, tí ò ń ṣe one time thing. Ó yé mi, ṣùgbọ́n ò tún lọ nígbà tó fẹ́ ládìrẹ́sì, ò lọ náà. Á jẹ́ pé wọ́n gan ò serious. Ó ní kò fún wọn l'account, kó fún ẹ lówó, ó ní ò gba owó. Òwò fẹ́ wá rí nílé, ó fún ẹ ládìrẹ́sì ilé ẹ̀, ó lọ. Kí wàá lẹ́jọ́ tó wá lọ ń rò? Ó wá lọ ro ẹjọ́ yẹn ní, ó lọ rò ó ní ìrò wípé bóyá Tóyìn cheat ẹ, bẹ́ẹ̀ ni pé o ṣiṣẹ́ fún, kò fún ẹ lówó. Meanwhile, o discuss owó pẹ̀lú ẹ̀. Meanwhile, o reject owó ìgbà tó fẹ́ fún ẹ. Meanwhile, agreement tó ṣe pẹ̀lú ẹ̀, o fulfill ẹ̀, o lọ sílé ẹ̀, o lọ rí like you promise. So what else? How is Toyin at fault in that matter? How is Toyin at fault? Ẹni tó tún wá lọ ro ẹjọ́ fún kò gbọ́ látọ̀dọ̀ Tóyìn, ó kò bọ́ tó bẹ̀rẹ̀ sí ní drag Tóyìn. Wá wo bí oore yẹn bó ṣe ṣe kí ni, bó ṣe bọ́ ọmọ ẹ lọ́wọ́. Ẹni tó lọ rojọ́ fún, máa wo, wá wo bó ṣe gbọ́n oore yẹn kúrò lọ́wọ́ ẹ. Wá wo bó ṣe gbọ́n oore yẹn kúrò lọ́wọ́ ẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo followers lady ti lọlẹ̀. From 100, ó ti lọlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ dé 60, dé 40 lẹ́sẹ̀kẹsẹ̀. Just imagine. Let's move on, guys. Ó yẹ kíyàn tún rí nǹkan bẹ́ẹ̀ yẹn, kíyàn fi kọ́ ẹ̀kọ́ kan tún nìyẹn.
A ní candy sweet, a ní honey. Ṣe rí another honey yìí? Wonderful ló ń ṣe. So a ní everything tẹ́ bá fẹ́ fún anything. A ní sugar, a ní powder, a ní honey, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fún sex matter. A ní lubricant tó yẹ pé tí daddy wa bá ń ṣe gan-an, wọn nílò lọ́ta. A ní waist beads, ìlẹ̀kẹ̀. Tẹ́ bá need waist bead, ìlẹ̀kẹ̀, sweetener náà nìyẹn náà. So ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ọṣẹ mi ò tí ì yí padà. Ọṣẹ Àgbo Ìbílẹ̀ Solution òun ni quantity ẹ wà. Tẹ́ bá fẹ́ big one, this is 20 500 ml. A ní 1 litre, a ní half pint, a ní one pint. So ìtẹ́ bá ti fẹ́ ní kẹ́kàn sí. So òun lélẹ̀, òun lèmi ń lò, lèmi fi ń wẹ̀, lèmi fi ń dán. And then mo ní toner tẹ́ fẹ́ lò. Toner yẹn náà lèmi náà lò. Mi ń lo face cream. Ẹ wo bí Nàìjíríà ṣe gbóná tó. Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà wá gbóná jù báyìí lọ. Bí weather ṣe gbóná ń lù wá yìí, ọṣẹ yìí àti toner yìí, ṣe ti rí toner yìí? No alcohol. Toner yìí lè máa fi clean ojú yín alẹ́ àti àárọ̀. Tẹ́ bá ń lọ bí iṣẹ́, ẹ clean ojú yín, ẹ fi face cream yín sí. Fine if you have face cream, but èmi ò ń lo face cream. Ṣe ti rí? Mi ò ní anything lójú, no makeup except eyelashes. Ṣe ti rí? Òun lélẹ̀ toner. Big one wà, kékeré wà, kékeré ẹ̀ lélẹ̀. So tẹ́ bá fẹ́ big than this one, a máa get ẹ̀ fún yín. So toner, face toner lélẹ̀. And then a ní something oil fún rashes, Fún àwọn obìnrin tí ẹ pé tá bá shave nǹkan yẹn, ó máa ń àwọn pimples tó máa ń yọ lábẹ́ obìnrin àbí abíyá yẹn, tẹ bá ẹ̀hún lélẹ̀ ṣẹ́tìrì ṣẹ́tìrì pábà wà ń bẹ̀. Ábà lèmi, èmi fúnra mi ni mo ṣe. Ṣẹ́tìrì ábà wà ń bẹ̀, very nice and good. Ó ta yẹrẹ, ó ní menthol nínú tẹ́ pé tẹ́ bá lò báyìí, gbogbo àwọn bọ́ọ̀sì pé ẹ shave yẹn, ẹ ní rashes, ẹ ní nǹkankan ẹ̀, not at all. Òun ni mò ń lò. Ṣẹ́tìrì ń sìn? Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí mi. Tẹ́ bá ń lo ọṣẹ yìí, ọṣẹ yìí, ọṣẹ yìí, ẹ lo oògùn yìí sí, tẹ́ bá rí bí skin ṣe máa máa dán. Ṣe rí skin tí bá sọ orú cream pẹ̀lú eléyìí, vitamin C, vitamin C 1000 yìí, wàláì tàláì small lie, ẹ máa rí pé ẹ máa ṣàyàngẹ̀ pa ni. Tẹ́ bá ti fi ọṣẹ yìí wẹ̀, kẹ́ máa lo oògùn yìí, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe máa fine, skin máa fine, tó jẹ́ pé ẹ máa look relax. Kò dẹ̀ ní show ages, is anti ages and lightening tablets. Ó máa jẹ́ kẹ́ light láti inú, kò dẹ̀ ní side effects, because I use it as well. I been using it for a long time. Kí n má para, mi ò ní problem tí wàá ti lògùn. So ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kàn sí mi. Your love sister is here to help you. Please call my number when you have this message. Thank you so much. God bless you.
So guys, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ bàbá wa Aláàfin. Honestly, I've been dreading, ẹ má bínú o, a sáré travel díẹ̀ ni o, holiday and all that. I've been dreading to talk about àwọn èèyàn tó ti pè mí, wọ́n ti, sorry o, this is a Yorùbá matter, that's why tí mo fẹ́ sọ Yorùbá strictly. I'm sorry about that. Àwọn èèyàn tó ti pè mí lórí ọ̀rọ̀ yìí, wọ́n á lé ní 200. Mi ò ṣeré o, mi ò ṣeré lórí ọ̀rọ̀ yìí. I dread to talk about it, like I don't want to talk about it because ó máa dàbẹ́ ní wípé ọmọ ọ̀fẹ́ ní gbogbo wa la mọ̀ lórí ìkànnì yìí ìhà tí mo kọ sí bàá mi, being the spokesperson and all that. So ṣùgbọ́n náà a lè sọ pé nítorí ìyẹn, gbogbo wa la mọ̀ pé èmi ò mọ bó ṣe ń fi sentiment sínú nǹkan. Bó bá ṣe rí ni mo ṣe máa sọ. Bójú ọ̀rẹ́ mi, bójú ọ̀tá mi, mi ò ní fi sentiment sí. Ẹ jẹ́ ká kọ́ tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti olóyè Sunday Igboho. I was very happy when he went to the palace of Ile-Ife to go and greet, apologize and greet Bàámi, even though he has forgiven him even before him going. Lọ́tọ̀ ó ti pẹ́ tí bàbá tí bàámi ti dáríjì. Gbogbo wa la mọ̀ yẹn, ó ti pẹ́. Kódà Ìgbòho coming back kò ṣẹ̀yìn kábíyèsí bàámi. He was the one that signed and everything for him to come back and told àwọn ọba bíi ọba, àwọn ọba low key. Kábíyèsí signed low key and pushed àwọn bàbá, àwọn kábíyèsí bíi àwọn bàá mi, àwọn kábíyèsí bíi àwọn kábíyèsí Olúgbọ́n àtàwọn ọba kọ̀ọ̀kan sí iwájú. Ìpè kan dẹ̀ má disclose fún Sunday Igboho pé àwọn làwọn rìnrìn, làwọn sign bí ó ṣe padà lórí issue yẹn, lórí case yẹn, bó ṣe padà sí Nàìjíríà. Later náà ni Ìgbòho náà get to know wípé, ah, àṣé kábíyèsí lórí gbogbo ìrìn fóun lòun náà get to know, torí bàbá ní pé kán má sọ anything fún irú èèyàn tí kábíyèsí Onírìṣà jẹ́ nìyí. I wish people know this man. Apart from him being the Ooni, I wish people know him one on one for who he is, for who Adeyeye is, the man, apart from the king, the leader that he is, the man, honestly speaking. Nígbà tí wọ́n mú Aláàfin, inú gbogbo wa ló dùn sí. All of us la dìde ipe kí kábíyèsí Aláàfin yẹn, Ọ̀wá Adé, kí wọ́n jẹ.
Ẹ wo bí bàá mi ṣe receive olóyè Sunday Ìgbòho. Iyì yìí pọ̀, ògo yìí kárí. Tí ògo àti ògo bá pàdé, gbogbo àgbáńlá ayé ló máa mọ̀ pé yes. Ẹ wo ti ìlù tijó tẹ̀rín tọ̀yàyà, iyì kábíyèsí bu iyì yẹn fún olóyè Sunday Ìgbòho. Inú òun gọ́dẹ̀ dùn gidi, inú olóyè dùn gidigidi gan ni. Ẹ wo bí kábíyèsí ṣe receive olóyè, ẹ wo bí wọ́n ṣe gẹ̀ ẹ́, ẹ wo bó ṣe yẹ olóyè, bó ṣe yẹ kábíyèsí. Ẹ wo èrò, ẹ wo èrò ní gbogbo Ilé Ifẹ̀ àtàwọn ọba ńláńláńláńlá. Ẹ wo èrò tí wọ́n dẹ̀ capture ẹ̀ live, everybody rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. In fact, inú gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire ló dùn sí incident tó ṣẹlẹ̀ yẹn. No more Yorùbá nation, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Oòduà ni, Oòduà nation ni, tí bàbá dẹ̀ ti gbà, tí bàbá ti fọwọ́ sí. Nǹkan tá à ń sọ látijọ́ yìí nìyí. Ẹ láti lọ bá àwọn bàbá yìí, kẹ́ lọ pè wọ́n sí. Ẹ wo bí iyì yẹn ṣe pọ̀. Àwọn àtọ̀húnrìn wá gan-an, wọ́n ní headache lórí ìlọsíwájú yẹn, lórí oríire yẹn is a milestone for us. Tínú wa dẹ̀ dùn sí. Bẹ́ẹ̀ ni, nítorí pé olóyè wá kíra ẹ̀ ní oríkì tí wọ́n ti ń kí ìdílé wọn tí ò ṣe 100, 200, 300 years. Ládéládé ládé, Aláàfin ò ní adé, adé aládìkún la gbà fáláàfin, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún òròlú ajẹtẹsùn ó lépo ó lé ojú alá ní funfun. Kì í ṣe oríkì tèmi tàná. Gbogbo wa la mọ̀ wípé oríkì gan ń sọ ìtàn èèyàn láyé ọ̀tọ̀ without even sọ pé kí ni ìtàn ilé yín. Oríkì lásán ó máa sọ ìtàn ilé yín fún yín. Kì í ṣe oríkì tó jẹ́ pé tẹ̀ àná ni wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ tán tí ń kì wọ́n bẹ̀ lọ, àwọn ọmọ aládìkún lọ́jọ́ tó ti pẹ́. Kò sírọ́ nínú ẹ̀. Adé aládìkún lọ́gbà fáláàfin, kò sírọ́ nínú ẹ̀. Ìtàn ni, ìtàn ni. Kí wá ló wá lè bí Aláàfin Ọ̀wọ́adé nínú oríkì yẹn tí olóyè kíra ẹ̀, tí ò ṣe pé èní ló ti ń kíra ẹ̀ ní oríkì yẹn? I mean, bí inú everybody ṣe ń dùn sí, àfìgbà tí Aláàfin Ọ̀wọ́adé tó wá fẹ́ bu kíkan sí ọ̀rọ̀ yẹn o, tó tún gbé another controversy dìde lórí pé olóyè lọ sí Ifẹ̀, lórí wípé ó kíra ẹ̀ ní oríkì àwọn baba ńlá ẹ̀ tí wọ́n ti ń kì wọ́n tí ò ń ṣe 100, 200, 300 years. Exactly nǹkan tó wá bí Aláàfin nínú ọ̀rọ̀ yẹn kò yé wa. Ó kàn jẹ́ wípé Ifá mọ̀ọ́mọ̀ fi Aláàfin Ọ̀wọ́adé sórí àpèrè láti ṣe kíni, láti tú àwọn Ọ̀yọ́ nídìí. Kábíyèsí Ọ̀wọ́adé, ẹ̀ tí àwọn tó súnmọ́ yín wọn ò gbèrò ìlọsíwájú fún yín. Honestly speaking, àwọn tó súnmọ́ yín, ẹ̀ ń sì ṣe bẹ́ẹ̀ ni pé orí ìtẹ́ yẹn gan ò yẹ yín, àbí torí pé ẹ̀ tí jókòó lórí ìtẹ́ yẹn ni? Torí inú two bedroom flat yín lẹ ti wà, ẹ̀ tí lọ palace. You are berating the palace, the throne of Aláàfin. Honestly speaking, ẹ ń fi throne yẹn, ẹ fi ń ṣe ẹ̀sìn. Mi ò fẹ́ sọ pé ẹ ń fi àwọn Ọ̀yọ́ ṣẹ̀sìn, ẹ ń fi orí àpèrè yẹn ṣẹ̀sìn. Ẹ lè bọ́ onírìṣàjà, ẹ lè fi throne fẹ́ ṣẹ̀sìn, ẹ̀yin lè máa ṣẹ̀sìn yẹn times three. It is a known fact. Kì í ṣe pé bí ó máa ṣe nǹkan fún yín. Ẹ rí i pé látijọ́ tẹ ti dorí àpèrè, tẹ ti bẹ̀rẹ̀ gbogbo nǹkan rògbòdìyàn tẹ gbẹ̀rẹ̀, ẹ rí i pé Ọọ̀ni ò ṣe bẹ́ẹ̀ ni pé ti exist, kò rí ti yín rò. Kò sí interview kan tó ti ṣe fún bàbá, bàbá ò dárúkọ yín rí. Kò sọ anything nípa kò tiẹ̀, in fact, kò tiẹ̀ sí kan tó kàn án, kò tiẹ̀ ríro lẹ́ni sànà. Nǹkan tó wà lórí bàbá ń bàbá ju gbogbo yẹn lọ. Àbí torí pé bó ṣe yẹ olóyè, bí wọ́n ṣe receive olóyè pẹ̀lú yìí, pẹ̀lú ẹ̀yẹ Ní palace Ọọ̀ni, ṣóhun ló ń ṣé bàbá Aláàfin jealous yẹn ni? Ṣebí ó wá sí palace tiyín náà? Ṣebí Sunday Igboho also went to Ọ̀yọ́, went to go and meet this Kábíyèsí Aláàfin now. Aláàfin told him that it is only two people that should enter with him and that he does not want any coverage. Kán gba fóònù wọn, pé kán má fídíò, kán má ṣe fídíò, kán má ya fọ́tò, kán má ṣe anything. Bẹ́ẹ̀ ni wípé ọ̀fọ̀ ṣẹ̀yìn, bẹ́ẹ̀ ni pé olóyè wá kí yín pé ọ̀fọ̀ ṣẹ̀yìn, kíkí pé bẹ́ẹ̀ ni pé ọ̀fọ̀ ṣẹ̀yìn, ó wá lọ kí wọn. Àwọn èèyàn tó tẹ̀lé, he said that he should come in with just two people and they should not do any video. Compared to how he was received in Ife. I don't understand. He came to visit you too. He came to meet you too. Look at the way you disrespected him. Look at the way you welcomed, you received him. Bẹ́ẹ̀ ni pé ọ̀fọ̀ ṣẹ̀yìn. Èèyàn méjì péré ni kó tẹ̀lé wọlé o. Kó dẹ̀ pa, kó pa fídíò, kó má pariwo, kó má ṣe fídíò, kó má ya fọ́tò, kó má ṣe fídíò kí n kankan. Ẹ wo bí wọ́n ṣe receive ẹ̀ nífẹ̀ẹ́. Gbogbo wa wọ́n capture ẹ̀ live. Àbí kí lẹ́jọ́ fẹ́ máa sọ tí gbogbo àgbáńlá yóò gbọ́dọ̀ gbọ́? Ipò wa kì í. Kí lẹ́jọ́ fẹ́ máa sọ nulẹ̀ tí gbogbo èèyàn gbọ́dọ̀ gbọ́? Bẹ́ẹ̀ ni pé ọ̀fọ̀ ṣẹ̀yìn. Ṣé are you like, is Aláàfin Ọ̀wọ́adé that jealous or what? Because it's almost as if he purposely want to ridicule that throne. Honestly speaking, it's almost as if he wants to ridicule that throne. Ẹ fẹ́ sọ ìtẹ́ yẹn di yẹ̀yẹ́. Ẹ tètè sọ di yẹ̀yẹ́. Ó ti di ìtẹ́ pápí lólò. Láti pàtẹ́ ti ṣiṣẹ́ tẹ́ ẹ ti ní ẹ̀ ń fún Ọọ̀ni ní 48 hours. Ìgbà tí 48 hours tó pé bàbá, kí ni dàda yín dà? Just toothless, no action, nothing. Kí ni ìgbà tí 48 hours tó dé, bàbá, kí ni dàda yín dà? Nothing, nothing. Just because ẹ fi ara balẹ̀. Ó mọ̀ yín sọ pé àwọn tó súnmọ́ Aláàfin Ọ̀wọ́adé, bóyá wọ́n fẹ́, àwọn gangan ni wọ́n ń wá ìṣubú Aláàfin. Mi ò ṣeré o, mo serious o. Àwọn tó súnmọ́ Aláàfin Ọ̀wọ́adé, àwọn gan fúnra ara wọn ni wọ́n ń wá ìṣubú Aláàfin. Tálàfin rò wípé bóyá wọ́n ń ṣe kí ni, wọ́n ń gbègbèsè báwọn ṣe fẹ́ ga, àwọn gangan ló ń wá ìṣubú yìí. Imagine, Ọọ̀ni ò ṣẹ̀ṣẹ̀ joyè lẹ́yìn lánàá, débi wípé tó dìgbà tó dẹ̀ ti jẹ oyè, gbogbo oyè tó ń fún àwọn ènìyàn of Oòduà land ni. Everybody knows that. It's not as if he is a new king on the throne and does not know. Ìgbà tó fi èèyàn jẹ ìyálájẹ́ Oòduà, òun fúnra rẹ̀ announce, gbogbo wa la gbọ́, gbogbo wa la rí i. Is there any evidence of where Ọọ̀ni gave anyone a chieftaincy of Yoruba land? Can you prove it? Can you present it? No. Is there any video of him saying that he gave someone an chieftaincy title? Is there anywhere that he wrote it? Is there any evidence from him specifically announcing that title to anyone? There's nothing like that. Nothing like that. And the person that was given the title Ọ̀kanlọ́mọ, ọmọ Ìbàdàn ni bàbá yẹn, bàbá Sanusi, Dọ̀tun Sanusi. Ní orí péjì wọn tí social media PA Aláàfin ti rí i, ẹni ìyẹn kọ síbẹ̀, Ọ̀kanlọ́mọ Oòduà, Ọ̀kanlọ́mọ of Oòduà land ló kọ síbẹ̀. Ibo lẹ ti rí Yorùbá land? Níbo lẹ ti rí Yorùbá land? Ṣé Ọọ̀ni announce ẹ ní? Ṣé Ọọ̀ni kọ síbì kan ni? Ṣé palace Ọọ̀ni ló announce ẹ ní? Is there any evidence? No. The said person that was supposedly given this chieftaincy title wrote there, of Oòduà land. Where did Ọ̀yọ́ And Aláàfin Ọ̀wọ́adé, where did they see of Yoruba land? There is no evidence of it anywhere. It's not as if Ọọ̀ni announced it or he's planning to or he went to change it. There's nothing like that. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣé Adéyẹyè ṣe ìjọba ni? Ṣé kò ti fún àwọn èèyàn lóyè rí lórí àpèrè ni? Èwo ló pè ní Yorùbá land nínú ẹ̀? Débi pé ó fẹ́ fún èèyàn kan lóyè, débi pé awáṣẹ̀ wá fẹ́ sọ Yorùbá land nísìn. Ta ni ò mọ̀ pé Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá tẹ́lẹ̀? Ó fúnyàn ní Ọdọlé Oòduà, Ìyálájé Oòduà, ìyá ọba. Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ fúnyàn lóyè. And bàbá mi Aláàfin, ordinary chieftaincy title, kì í ṣe oyè parako yìí, kì í ṣe oyè ìdílé, kì í ṣe oyè ìlú. It's just a title that has no meaning. It's just a chieftaincy title that has no meaning. Kì í ṣe oyè ìbílẹ̀, kì í ṣe oyè ìlú, kì í ṣe oyè ìjọba. Tẹ wá tún torí nǹkan tẹ́ ẹ̀ ní ẹ̀rí ẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ ṣe sùúrù, tẹ́ wá fi ṣe kíni, tẹ́ ẹ̀ wá fi yẹ̀yẹ́ ìtẹ́ yẹn, tẹ́ ẹ̀ ń fún èèyàn kan ní 48 hours. Kóró gbá lẹ́nu yín àti pa yín tó kọrú ọ̀rọ̀ yẹn jáde, àtàwọn tó ń ṣiṣẹ́ fún bàbá, àtàwọn tó súnmọ́ yín, ìṣubú yín ni wọ́n ń gbèrò fún. Ẹ̀yin fúnra yín, ẹ̀tẹ́ ìtẹ́ yẹn gan lẹ́yìn gan bá wá sórí àpèrè, because you are bringing everything to social media. Ẹ gbé ìtẹ́ yẹn wá lórí social media. Ẹ wá wo bí Ọ̀yọ́ ṣe ń ṣẹ̀sín. Ẹ wá wo bí ìtẹ́ Ọ̀yọ́ ṣe ń ṣe ẹ̀sín, bó ṣe ń wọ́lẹ̀, báwọn èèyàn ṣe ń yọ ẹnu sí, àtàwọn tí, especially àwọn àtọ̀húnrìn wá. Ẹ wo bọ́n ṣe ń yẹ̀yẹ́ yín. 48 hours kọ́, 40 100 hours ni. At the end of the day, ṣé Ọ̀ọ̀ni retrace oyè? Ṣẹ́ni tán fún lóyè, ṣe ti lọ gbà lọ́wọ́ ẹ̀? Ó sọ pé òun ò joyè mọ́. Ẹni yẹn tún post ìwúyè ibi tó ti ṣe party tí eléré ti ń kì í, ọ̀kan lọ́mọ Oòduà, ọ̀kan lọ́mọ Oòduà. There is nowhere tán ti sọ pé of Yorùbá land. Nowhere, no evidence of it, nowhere that the Ọọ̀ni, even if you go to the court of law, you are going to lose mercilessly, because you will not be able to present where the Ọọ̀ni specifically in person say it in a speech or wrote it on his personal page or on the palace personal page. There is no evidence of it anywhere. And the said person, you cannot prove or present where the said person wrote anywhere, either verbally or written, of anything of Yoruba land. There's no evidence of it anywhere. Àìní sùúrù. Mi ò rò pé pa yín gan, mi ò rò pé ó bù yín ní ọ̀rọ̀ yẹn gbọ́ngàn kó tó kọ òṣì tó kọ yẹn, tó wá fi ìtẹ́ yẹn ṣe ẹ̀sìn. Ìgbà tá ìdẹ̀ ti rí àṣìṣe yẹn, ẹ̀ tètè kò pa yín yẹn ọpọlọ òtún wá pé kókó tètè bọ́ta láti tètè ṣe àtúnṣe, kó restrict ọ̀rọ̀ yín pa. Ẹ má bínú ẹ̀yin èèyàn o, a ṣe mistake, àwọ̀ dáadáa ní o. Simple. 48 hours wá dé tán, kí wá lẹ wá ṣe o? Kò sí kankan tẹ́ ẹ rí ṣe, ẹ ṣẹ̀ sí ni. Gbogbo àwọn èèyàn àgbáláyé tí wàá mọ̀ pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ lásán ni. You're just a toothless dog, you just barking, no action, because 48 hours pé kì í ṣe pé ẹ fẹ́ lọ dìgbò lu Ọọ̀ni, kì í ṣe pé ẹ fẹ́ lọ dìgbò lu ẹni tán fún lóyè pé ẹ fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀, kì í ṣe pé ẹ fẹ́ lọ dìgbò lu Ọọ̀ni àbí ẹ fẹ́ lọ fọlọ́pàá gbé e, bóyá sójà dẹ̀ lè máa fi gbé Ọọ̀ni ni, àbí kẹ́ ẹgbẹ́ni tán fún lóyè lọ ilé ẹjọ́ wípé ẹ fẹ́ gboyè yẹn lọ́wọ́ ẹ̀. Kò sí kankan tẹ́ ṣe, ẹ kò ṣẹ̀sín àgbáyé. Olóyè Sunday Igboho náà ó lọ palace Ọọ̀ni pẹ̀lú ìpẹ̀lẹ́yẹ tí gbogbo àgbáńlá yín inú wọn dùn sí. You brought your bitterness and said that he was abusing you because he eulogized himself. Èèyàn kí ara ẹ̀, Ní oríkì tí òun ṣe pé wọ́n ṣe ń kí wọ́n lé ní sànà, tí òun ṣe pé wọ́n ṣe ń kí lé ní sànà, tí òun ṣe pé palace àkọ́kọ́ tí olóyè ti lọ tó ti kíra ẹ̀ ní oríkì yẹn nìyẹn. Ó lọ sí ìgbà tó lọ sí gbọ́n, ó kíra ẹ̀, ó kíra ẹ̀, ṣèbó lọ kú tó kíra ẹ̀ bẹ́ẹ̀ kò sẹ́jọ́. Ó lọ sífẹ̀ẹ́, ó kíra ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin gbé bitterness yín wá, ẹni ó ń bú yín. Ẹ wá fẹ́ parí ọ̀rọ̀, àwọn ọmọ Ọ̀yọ́ kan wá bọ́ ta, àwọn ò follow Yorùbá Nation mọ́ o. Aláàfin ti ní káwọn kúrò nínú movement Yorùbá Nation. Ta ló ń bá yín ṣe Yorùbá Nation tẹ́lẹ̀? Kò sí kankan tó ń jẹ́ Yorùbá Nation. It is Oòduà, Oòduà Nation. It is Oòduà Nation. There's nothing like Yorùbá anywhere. It is really a pity. Bàbá Aláàfin Adéyẹmí máa roll báyìí nínú sàárè wọn ni pé ah ah, wọ́n ṣe fi lélẹ̀ kọ́ lélẹ́yìn náà, wọ́n ṣe forí àpèrè lẹ́kọ́ rèé náà. Báwo làpèrè yẹn ṣe ń ṣẹ̀sín láti di day one tẹ́ ẹ ti wà lórí àpèrè lẹ́ ti ń ṣẹ̀sín, làpèrè yẹn ti ń ṣe ẹ̀sín? Ibo ni wọ́n ti ń gbọ́rú ẹ̀? Ẹ́ bẹ́ẹ̀ ni pé Ifá kọ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ kó yé àwọn Ọ̀yọ́ wípé Adéyẹmí àti Ládìgbòlù nìkan ni kó máa mọ́mú oyè, wọn gbọ́dọ̀ rotate ẹ̀ ju àwọn méjèèjì yẹn lọ. Òun ló ṣe mú ní ẹlẹ́wù ẹ̀tù tó borí àpèrè jẹ báyìí, tó fi àpèrè ṣẹ̀sín. It's a pity. Ìtìjú gidi ni. Kì í ṣe ìtàn tó bò pé wọ́n gbalẹ̀ Aláàfin ò ní adé. Kì í ṣe ìtàn tó bò, kì í ṣe èébú, kì í ṣe èébú, kì í ṣe ọ̀rọ̀ yẹ̀yẹ́, kì í ṣe èébú. Ìtàn ni, ìtàn ni. Tẹ́yìn èèyàn bá fẹ́, máa farabalẹ̀ pa ìtàn yẹn fún yín. Ìtàn ni. Ọ̀rànmíyàn ò fún ọmọ ẹ̀ kankan ládé. Títẹ Ọ̀yọ́ kò yàtọ̀ sí títẹ Ìbàdàn. Ṣebí Ìbàdàn ìlú jagunjagun ni wọ́n ń ṣọba aládé on a very good day. Ọ̀rọ̀ ọ̀gbọ̀n yẹn fúnjọ́ mi. Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, and sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh, and the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. It was style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly. New beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles Because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool material, so buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style apá tí máa fún yín, tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband, and just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I said. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and sew for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.